Wáyé lọ́rùn sápèrè kó o wá táyé ṣe. Ibi àwọn mọ̀dàlúrú balẹ̀ yìí jẹ́ tó tó gẹ́. Àkànbí ọmọ olódò dẹ, dákun gbà wálẹ̀. Ìrètí ti pín, ojú là ń jọ ọmọ Nàìjà. Eku òkè bí eku, ọmọ ènìyàn ń fọ̀n bí ẹlẹ́dẹ̀, ìlú òfararọ. A ò lè fọkànbalẹ̀ jẹun méjì pé lójúmọ́. Bàbá ta ní jádárìn lọ́nà oko, ajínigbé darandaran pọ̀ bí bàbá èṣùá, agbénipa òkèrèkù nírònà. Ayé wù ọ́, ọmọ Tinubu, wọ́n ń retí orin ayọ̀ lọ́dọ̀ rẹ, ọmọ olódò dẹ. Mo ṣe fárí apá kẹsẹ̀gbẹ́ sí ìṣèjọba rẹ ò ní kàgbákò. Ṣé ti Yíbò kò ṣe Yorùbá, ṣèrántí onísànù ọmọ Haúsá tí ń bẹ́ nú oko. Ètò ààbò dọwọ́ rí Àkànbí, adániwáyé abọ́ ṣe àwọn tó la yábọ̀ tó lápèrè.